Rí wò bí àwa kan ṣe ń gbé ní abroad, bẹ́ẹ̀ la fẹ́ kẹ́yìn náà gbé ní ilẹ̀ Yorùbá lọ́jọ́ iwájú, èyí tí Nàìjíríà offer ọ̀pọ̀lọpọ̀ wa tí a ṣe ń sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwa diaspora tí a wà níta, àwa náà fẹ́ kí ẹ ní a better life, kí ẹ má lè máa wọ ọwọ́ èèyàn kan kẹ́ tó jẹun, so that ẹ ní máa wá sórí social media kẹ́ wá máa tọrọ this, tọrọ that, tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́. So mo máa turn kámẹ́rà mi síwájú. Mo kí gbogbo wa pé a kú ọjọ́ àlùbáríkà Jímọ̀ tèní. Ẹ máa rántí pé Yorùbá Nation campaign òun la ṣe ń ṣe lọ́wọ́, awareness fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa ṣe flag bí a ti ṣe ń sọ, ẹ kàn sí wa. Ẹ̀yin tẹ́ bá lè support wa ká ṣe flyer, poster, cap, T-shirt, gbogbo ohun tí a lè fi sọ fáwọn èèyàn pé a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, à ń ṣe lọ́wọ́, kò tí tán. Eléyìí tí ẹ̀ ń rí yìí, size yìí, size flag yìí tí ẹ̀ ń wò yìí, òun ló ń pè ní ráńpẹ́, òun ní 50 by 70 centimetre. Ẹ jẹ́ n double check so that kí n má fún wa ní wrong information, torí information ó wà very very important, ó dẹ̀ wà unique. So torí àwọn tí ó bá fi bá wa ṣe flag yẹn tí a máa fi rí ṣe tó máa pọ̀, tó máa kárí gbogbo àwọn tí a fi máa fún nílé. Yep. So eléyìí, size eléyìí, òun ni 50 by 70 centimetre. So bí size yẹn ṣe rí leléyìí, 50 by 70 centimetre. Ìyẹn ó bọ́ sí £3 fún production ẹ̀ láti ṣe ẹyọ kan, minimum of 500. Ẹ lè join èèyàn méjì mẹ́ta tẹ́ bá kàn sí mi, ká lè jọ jókòó, ká jọ sọ. Now, fún àwọn tí kéékèèké kéékèèké yẹn, ìyẹn ní 20, mo fi mu jáde ní o, 20 by 70, no sorry, 20 by 30. Size yẹn lélẹ̀. Ẹ ó dàbí irú ìtẹ́mi náà máa ń fi sí ara báàgì mi, 20 by 30. Àwọn eléyìí, £1.50 láti ṣe production ẹ̀. Gbogbo production tá a bá dẹ̀ ṣe ní abroad, tá a bá fi ránṣẹ́ sílé, kò ń ṣe fún títà, ọ̀fẹ́ la máa fún gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé. So ẹ kàn sí wa, ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn wa, kí a jọ sọ̀rọ̀ so that kí a lè rí flag yẹn, ká lè bẹ̀rẹ̀ padà. So mo máa fi kámẹ́rà mi síwájú. Tí bá ti dé location míì, màá gbé wá síwájú, torí mo ní lè fọwọ́ kan phone tí bá ti bẹ̀rẹ̀ sí drive. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So let's enjoy it. Ẹ bá mi pín ètò yẹn, kẹ́ sọ fún àwọn aráalé pé Koiki Media ti wà live.
Was bouncing along gaily like a child's rubber ball. He ground his toes into the ice. No effect. He was gaining on the gaily bouncing thing, flashing down on it, on the grenade. The next thing Bond knew was that the whole track had been blown up in his face, and that he and his... Later, Bond was to estimate that he lay there only a matter of minutes. It was a tremendous explosion, the club building going up, because now there was the glare of great chunks of it crashing down the mountainside. Tracy gazed at him. "What have they been doing to you?" she said through her sobs. "What have they been doing to you now?" They could happen to anyone. He smoothed back her hair and took out his handkerchief.
Mo kí gbogbo alẹ́ nǹkan sí o.
She took the handkerchief from him and laughed through her tears.
Ẹ bá pín program yẹn.
"Now you've ruined my eye black, and I put it on so carefully for you. Oh, it's so silly, but I knew you were up to no good. And now Marguerite has telephoned and asked." And there it was. All it said, from our correspondent, Dateline San Moritz, in England, polio scare. On suspicion of having had contact.
Then we'll do it. No, I wish I was, James. I am in a way. People can make love.
Second exit on A414 towards Hatfield.
The papers were signed, and the head of Station M, who had agreed to act as Bond's best man, and who was secretly longing to write a sensational note to the head of his London section about all this, produced a handful of confetti and threw most of it over, of which the last, to Bond's astonishment, was the King's Medal for Foreign Resistance Fighters.
In 800 feet. At the roundabout, take the second exit on A1M towards London.
"Oh, I will tell you all about it one day, my dear James," he had said in answer. And, his voice sank to a whisper, and he put one finger along his brown, sensitive nose. "But Herkos Odonton, my dear James, Herkos Odonton." Writer, I suppose. I had to give her the bare facts. She particularly wanted to know the time of the ceremony, if you can call it that, so that they could send a cameraman along. At least you've been spared that. Softly, as she went through the gears down the empty street. I can't stand looking like a coronation. Do you mind? She laughed. "You like being anonymous. That's all right. But nothing's going to stop me wearing you like a flag."
Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kú bójú ọjọ́ ṣe rí, a kú báríkà jímọ̀, a kú kó má bàa sú wa, kó má rẹ̀ wá, a kú gbìyànjú lọ́tún lọ́sì. Ojúmọ́ ire fún gbogbo ọmọ Yorùbá ní Cuba, ní Panama, ní Áfíríkà, nílẹ̀ Yorùbá.